Wọ́n bi mí léèrè pé ta ni mò ń kí o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ gbogbo ẹ̀yin èèyàn mi ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi, ṣàlàáfíà ní gbogbo yín wà. Hello everyone, how are you all doing? Welcome to this channel again, Yoruba with Teekay. Thanks a lot for liking, thanks for taking your time to listen, thanks for subscribing, thanks for sharing. I really appreciate you guys. So today I want to do this video as quick as I can. And this lesson today is for the younger ones, the youths, the teens, our children. And well, it's not limited to them. Adults can benefit from it as well. Everyone learns. We all learn every day of our lives. So it's about looking, checking up on people, checking up on people. Like I've noticed that in this generation, children of nowadays, they don't care at all. Like they don't think you have to call someone to ask how they are faring or something. Like they don't think it's any of their business. I don't know why, but I think it's a very bad attitude. Like you should call your sisters even when you're on your own, when you're no longer in your family. I think it's good for you to always check up on your sisters, your brothers, your parents, because that's just, you don't wait until you need someone's help before you reach out to the person. Just say hello, not that you'll be calling their phone every day, obviously, not that you would be a nuisance to them or something, but just to call them and see how they are faring, just check on their well-being naturally. And even your in-laws, when you get married, your in-laws, you have to call them once in a while, just to say hello. There is a saying in Yoruba, well, yeah, there is a saying in Yoruba. I would say the things in Yoruba after this English one. That, well, this is a Yoruba saying now that Oro ni àná, Oro ni àná. What it means is that Oro now is a tribe, a type of sacrifice, a type of what would I call it now? It's a type of thing, cultural sacrifice thing that they carry out in Yoruba land. Like it's a situation whereby everybody is inside. Like there is a curfew when this thing is going on. People don't come out because it can't be seen. You can't see it. You can't view it. Like you have to, everybody. So there is a curfew. People are inside the house when they carry out this sacrifice, this whatever rites it is they do. I don't know. So they just say Oro ni àná. That is like you can't look at your in-laws in the eye, like you can't disrespect them. Basically, that's what it means. I know in saying that now that there are some in-laws that you literally have to look at them, shine your eye into their eye very well. Just make sure you have to give it back to them before they let you be. There are some very annoying ones. I know that, but normally on a normal ground, your in-laws, you would just say hello to them, because they are kind of people you ought to respect and all that. So I switch to Yoruba now. Ẹ káàsán gbogbo ẹ̀yin èèyàn mi, ṣàlàáfíà lẹ wà. Ẹ káàárọ̀, ibi ẹni tó bá àárọ̀, ọ̀sán, alẹ́, ìrọ̀lẹ́, níbikíbi tá a bá wà. So nǹkan tí màá ń sọ, ẹ̀kọ́ tí à ń ṣe, tá à ń gbé wò lénìí ni pé kí a máa béèrè àlàáfíà àwọn èèyàn wa. Pàápàá àwọn ọmọ ayé ìsìn, kò sí ìtó kàn wọ́n, wọn ò fẹ́ mọ béèyàn táwọn bá ṣàtì tó bá ti tí gbogbo nǹkan bá ti ń dán mọ́rán fún wọn, kò sí ìtó kàn wọ́n nípa àwọn èèyàn míì. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ ká máa béèrè àlàáfíà àwọn àbúrò wa ní o, àwọn ẹ̀gbọ́n wa ní o, ìyá wa, bàbá wa. Ó yẹ ká máa pè wọ́n ká tiẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ká máa béèrè pé ṣàlàáfíà lẹ wà. Kò dìgbà tẹ́ bá nílò ìrànlọ́wọ́ èèyàn kẹ́ tó máa pè é pé à jọ̀ọ́, mo fẹ́ kó ṣe nǹkan fún mi. Ẹ pè èèyàn láti wò ó pé mo kàn ní kí n gbúròó àlàáfíà yín ni. Bó ṣe yẹ kó rí nìyẹn. Pàápàá àwọn àna wa gan pàápàá, yàlà yàtọ̀ sí ìyá, bàbá àbí ẹ̀gbọ́n àbàbúrò, àwọn àna wa náà, torí pé Yorùbá máa ń sọ pé orò ni àna. Àwa ọmọ Yorùbá a mọ̀ nǹkan tí orò jẹ́. Orò jẹ́ nǹkan tí a kì í wò, a kì í wò. Mo mọ̀ pé bá ṣe ń sọ báyìí o, àwọn àna kan wà tó jẹ́ pé a máa nídìí láti gbé iná wojú wọn báyìí ni pé ẹ̀yin sẹ́ níbi tọ́rọ̀ náà lè dé. Ṣùgbọ́n kì í ṣe irú àwọn àna yẹn ni mò ń sọ. Kì í ṣe àwọn àna tẹ́ máa lọ gbé àtùpà ní páńtírì láti wojú wọn. Irọ́.
And for those of you who would be wondering what is atupa, what is pantry, that is a gist for another day. That is my grandmother's, yeah, pantry, atupa and everything. We'll talk about that another time. So àwọn àna kan wà tó yẹn pé èèyàn máa wojú wọn nígbà míì, kò dáa o, kì í ṣe nǹkan tó dáa, ṣùgbọ́n bí a nǹkan lè ṣẹlẹ̀ tó máa fà. Ṣùgbọ́n nǹkan tí mo ṣáà ń sọ fún wa, ẹ̀kọ́ tí mo fẹ́ ká dìmú lẹ́ni ni pé kí a máa béèrè ara wa, ká béèrè ọ̀rẹ́, ká béèrè àwọn tó nífẹ̀ẹ́ wa, àwọn tá a fẹ́ràn, ká má kàn torí pé a ò gbúròó èèyàn kan fún ọjọ́ pípẹ́, àmọ́ nǹkan tí ẹni yẹn ń là kọjá, ká pè é láti béèrè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ó wà káàkiri àgbáyé. A tún ní àwọn ìta tún máa lè tó ń pé àti kò ní ná yín ní nǹkan kan yàtọ̀ sí wifi, yàtọ̀ sí data. Kẹ́ ẹ pè é láti béèrè ṣàlàáfíà lẹ wà, ọmọ kan ní kí n gbúròó yín ní ìṣẹ́jú kan péré, ká máa gbúròó ara wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Alright guys, especially the younger ones, please try to reach out to people. Don't let it be just your BFF. Try to reach out to other people as well. It is a very good thing and it makes the world a better place. Thanks guys. Thanks always for listening. Thanks for your support always. I really appreciate you and I hope you enjoyed the last video. I hope you learned the Yoruba riddle. And yeah, I'll see you again in 2 weeks' time. By the grace of God, take good care of yourselves. Bye for now. Màá tún rí yín lọ́sẹ̀ 2 tó ń bọ̀ lágbára Ọlọ́run alààyè. Ẹ tọ́jú ara yín. Ó dìgbà.
Kí ló ṣe fún mi? Ta ni? Báwo ló ṣe jẹ́?